Àgbáyé ni Prophet Fálẹ́yìmú, ọmọ Ọlágoróyè, ọmọ Ọlọ́wọ̀madẹ̀, ọmọ ọlọ́ra gbogbo. Bàbá, ká tó wọnú ètò, ẹ̀ bá ṣàdúrà fáwọn èèyàn.
Ẹ Olúwa Ọlọ́run ọ̀rọ̀ bá ń gbàdúrà fún ọmọ rẹ. Ìgbẹ̀yìn ò ní dàbí ọba Sọ́ọ̀lù, ìgbẹ̀yìn ò ní dàbí ọba Sólómọ́nì o. Ẹ máa fi gbàdúrà nígbà gbogbo pé ìgbẹ̀yìn mi ò ní dàbí ọba Sọ́ọ̀lù, ìgbẹ̀yìn mi ò ní dàbí ọba Sólómọ́nì tí Ọlọ́run bínú sí. Ọlọ́run ò ní bínú sí yín o. Àmín o.
Bàbá, ní ìgbà tí ètò ìdìbò 2023 ń bọ̀, ẹ sọ àwọn nǹkan kan nípa ètò òṣèlú pé ẹ rí Tinubu lórí àga ìjókòó gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ̀dẹ̀sọ́ngbà náà pé tó bá wọlé, pé ẹ padà sínú iṣẹ́ àwọn baba ńlá yín, ìyẹn iṣẹ́ babaláwo. Àgbà tí principal àwọn ìwà ajá gbá wọn ni, "Ah, this pastor say he go be herbalist. Why never be herbalist? This man ní gbọ́dọ̀ bá ń ṣe wà nǹkan tó ti ń béèrè pé this man again, you never go your pọnfà." Bàbá, akérèdé ìjọba babaláwo padà.
Àdúrà wa gbà, àdúrà wa gbà.
Àmín, àmín, àmín.
Tọ́lọ́run bá ń ṣe eré, èèyàn ló ṣe ibi. Ọ̀nà àrà lọ́lọ́run fi ń ṣèyanu ẹ̀. Mo sọ lóòótọ́, kì í ṣe pé mi ṣe wòlíì tó ń sọ̀rọ̀ méjì tó lọ́pọ̀lọpọ̀ mi ló sọ pé Tinubu ò ní wọlé, tó wọlé tán tó ń sọ pé àwọn sọ bẹ́ẹ̀ mọ́. Èmi ò ń sọ̀rọ̀ kí n má sọ bẹ́ẹ̀. Lóòótọ́ mo sọ torí pé mo ti bẹ Ọlọ́run pé kó jẹ́ kí Mẹ̀sáyà yẹn jáde ní 2023, tí Ọlọ́run dẹ̀ sọ fún mi pé òun ti gbọ́, kí Nàìjíríà lè túbà, kó lè túṣẹ ní 2025, kí ìyà má lè jẹ àwọn tó ń bọ̀ wọ̀nyí, ìyà tó ń jẹ wá, kí ìṣòro má lè bá, kí Nàìjíríà má lè le, kó lè má worst. Ọlọ́run lòun gbọ́, ó dá mi lóhùn. Mo tún bèrè, mo ṣe ń bèrè, Ọlọ́run ò sọ fún mi. Nǹkan tó ń sọ fún mi ló ń repeat. So ńgbà tí Tinubu wá wọlé, mo wá bèrè lóòótọ́, mo sọ pé mi turn up ẹni pé mi ṣe program kankan mọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run wá pè mí pé kí n wò ó, ẹni tí òun ní ó máa jókòó lórí ìjókòó yìí, pé wọ́n ti àwọn ẹlẹ́wọ̀n wọ́n ti set up fún un, bó bá jókòó ń bẹ̀, wọ́n á bàjọba ẹ̀ jẹ́, kò ní rí ìjọba ṣe. Ìdí tí òun ti fàyè sílẹ̀ nìyẹn, pé ṣùgbọ́n ẹni tí wọ́n dìbò fún o, pé orí ìdúró ló wà, pé kí n wò ó pé kò sórí ìjókòó yẹn, kí n máa wò jókòó tòun, pé ìjọba yẹn ò ní dáa, pé á worst. Ẹni pé mo sọ ń gbà yẹn pé á worst, pé àkébòtò.
Tẹ̀fínà àwọn èèyàn á jẹ pótò.
Bẹ́ẹ̀ ni, káwọn èèyàn á jìyà, kí n máa wò ó pé àkókò tó bá fẹ́ jáde, àdúrà ni wọ́n máa ṣe fún wọn, ní ṣépè fún, pé kò sẹ́ni tí ó máa tí ò bá jókòó tó máa wà ń bẹ̀, ìpinnu Nàìjíríà máa ṣe fún, á dẹ̀ máa worst sí ni. Tó ti ń sìn lọ́lọ́run wá ń sọ fún mi pé bó bá ṣe òun lòun ṣe ayé òun. Kí mo sọ fún yìí, Ọlọ́run wá tó wá sọ fún mi pé kí n má bínú o, pé ọ̀rọ̀ Tinubu tí mo sọ yìí pé kò ní wọlé yìí, pé ó máa jẹ́ kò kí mi kó pé àtọ́jọ́ tí mo ti ń sọ pé president á wọlé tó wọlé, pé eléyìí ló máa jẹ́ kó kìkì mi kàn, òkìkí mi kàn, wọn jẹ́ kí n sinmi.
Wàláhì kí n kàn.
Bó jẹ́ ọjà, bó jẹ́ ẹlòmíì á lọ gbé ìyàtọ́lẹ̀ wá wẹni tó sọ báyìí. Oúnjẹ Ọlọ́run wá kíni wọn tí mò ń ṣiṣẹ́ lọ lóko bá wọn jẹ́ ń sinmi lóòrùn, wọn jẹ́ ń sinmi. Bàbá wa, ẹ gbàdúrà fún wọn, kíní kọ̀ọ̀kan ẹ ṣe o, ẹ̀bùn màdàrú ni o, àwọn tí mo kékeré kọ̀ọ̀kan o. Ó wá jẹ́ kó kìkì mi kàn, Ọlọ́run wá kó kìkì mi ń bẹ̀. Mo ní Buhari máa wọlé, òkìkí mi ò kàn. Gbogbo wọn pátá tí mo ti ń sọ àsọtẹ́lẹ̀ àtùpà tí mo ń ṣe, ó wá jẹ́ eléyìí tí wọ́n wá sọ pé kò wọlé, tó wá wọlé, ó wá gbọ́ kìkì mi kàn. Ṣé Ọlọ́run ò ṣe yanu? Ẹlòmíà wà ń kíṣìn alẹ́, ẹ wá wọ bàbá yẹn, bàbá tó ní Tinubu wọlé, bàbá Fálẹ́mu ẹni, ẹ wá wò, ẹ wá wò ọjà náà, ẹ wá wò. Òkìkí báyìí sí ṣe kéde, ẹni tí ò mọ̀ mi tó wà ń ṣe kéde, òtúbọ̀ ń mọ̀ mi. So Ọlọ́run mọ̀ bó ṣe ń ṣe nǹkan ẹ̀.
Kò dé bí inú fake prophet ni.
Ee, kò bí mi inú tẹ ẹ̀jẹ̀ ń sọ fún mo ti ń gbé àsọtẹ́lẹ̀ ẹ̀ jáde nígbà táwa ń gbé àsọtẹ́lẹ̀ ẹ̀ jáde. Ọlábáyọ̀, Primate Ayọ̀délé, èmi wọn ò lówó ra pépà gbà yẹn. Bus stop náà ti lọ́ọ́ kà sẹ́lẹ̀ wa, bus stop, ẹni tó bá lówó ló ń ra pépà ńgbà yẹn. Ṣe bẹ́ẹ̀ ni kọ́ọ̀dù ńgbà yẹn. Aláròye gan tó ṣìpù ń bí gan, bus stop náà tó máa kà sẹ́lẹ̀.
Kì í ṣe social media ló gbé wa. Tó bá ń sọ̀rọ̀ Ọlábáyọ̀ Prophet Ayọ̀délé mi, kì í ṣe èní làwa ti ń ṣe kí ni ẹni tó lówó ló mọ̀ wá ń gbà yẹn, torí àwọn ló máa ra magazine, àwọn ló máa ra paper. So tó bá ń sọ̀rọ̀ Ọlábáyọ̀ ni o, Ayọ̀délé ni o, kì í ṣẹgbẹ́ gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, kì í ṣe ìlú ohun tí ń bọ̀ tó ti ń ṣe Primate Ayọ̀délé, kì í ṣe ó ti ń sọ̀rọ̀ káwọn àwọn tíbè tán, àwọn Adébáyọ̀ wọ̀nyí tó ṣe ẹ̀bẹ̀ sí ṣe kíní. So àmọ́ sẹ́ẹ̀tara wa tá à ń rè nígbà yẹn, kì í ṣe social media. Ẹ̀ràn kan sọ ẹ̀ bàbá yẹn wá orúkọ wọ́n ti fi wá ṣe kókó òwò rèyìn níní táwọn àwọn lójú pa pépà táwọn ọmọ wa máa sọ pé ọba ìlú Ọ̀wọ̀ gan, bí mo ṣe ń jáde yẹn, ọba ìlú Ọ̀wọ̀ ò jáde bẹ́ẹ̀ pé kí wá fún wọn lówó. Tó bá dé àbá àti wà wó wá o, wà fún wọn lówó, ọba ìlú ẹ̀ gan kò popular bó ṣe popular yìí. So bó ṣe rí nìyẹn o. So kò jẹ́ sọ fún yín, ẹni tó bá ń sin Ọlọ́run, tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tó wọn bá bà ẹ́ jẹ́, òkìkí ẹ̀ ò lè kan o. Mo ka magazine kan gbà kan, èmi àti TB Joshua ló jáde ńbẹ̀. Kíní àwọn pépà Akin
Global Excellence.
Global Excellence. TB Joshua nígbà tí wọ́n bá wọn jẹ́ lòkìkí ó bẹ̀ sí ń ṣe kíni ló bẹ̀ sí ń kàn nira wọn bẹ̀ sí ń ṣe kíni ló bẹ̀ sí ń jáde. So bó anything tó bá fẹ́ ṣe láyé, tó wọn bá bà ẹ́ jẹ́, ò lè gòkè o. Tó ti ń sìn o láti dàbọ̀ á máa rẹ́rìn ni. Kò sórúkọ tó ń pè mí, àwọn míì alólúwo, àwọn míì alápènà, kò sórúkọ táwa ń jẹ́. So àwa ọ̀wọ́ ní nǹkan tó bá wẹ̀ kó máa sọ, ìlọsíwájú ń lọ. Àbára àṣà àwọn wòlíì tó ló máa lọ jókòó sí ilé olówó pé dáàbì mo fẹ́ sanwó sùkúl ọmọ mi, mo bá wá, ó sọ pé òun ṣì ń sùn lọ́wọ́. Àgbà kàǹtì ẹjọ́ ẹ fi ẹran ṣẹ́ Ọlọ́run lọ́wọ́ o. Àbí síta àwa ò ṣe, àwa ò tọrọ, àwa ò bára bí tẹ́ ẹ̀ ń sìn mọ̀ pé Ọlọ́run yàn yàn nìyẹn. Orímọládé nígbà ayé ẹ̀ bí tọ́lọ́run kẹtó abẹ́ pílò tó ti máa mówó tó máa ná, kì í gbowó lọ́wọ́ èèyàn. Ẹ lọ pẹ̀lú ìṣù ẹ̀ tó nísìnyí àwọn wọ̀nyí nìyàn lára ni, àmọ́ ilé onílé tí wọ́n ti dàrú.
Àwọn wòlíì.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ilé ni. Àwọn míín wà, wọn tọ́jú bàbá wọn àti ìyá wọn lórí nǹkan táwọn àwọn pastors gan ló tẹ̀ balẹ̀ ayé jù jẹ́ jù. Èmi àwọn ní ìyá wọn ló ń ṣe wọ́n, bàbá wọn ló ń ṣe wọ́n. Gbogbo wọn yẹn tó fi ríran yẹn, fake ni. Màá sọ fún ilé nígbà tá a wà ní kékeré, a rí àdìtú yẹn. Ẹ máa gbọ́ o, tí bàbá yẹn bá kú, tó ṣe nígbà tó wà ní kékeré, tí bàbá wọn yẹn bá kú, wọ́n á ní ó ti ṣẹ́gun ọ̀tá ẹ̀, pé ọ̀tá ẹ̀ ṣe kú ẹyọ kan. Tí ìyá ẹ̀ bá kú, wọ́n á sọ fún àwọn ló ti ṣẹ́gun olórí ọ̀tá ẹ̀. Àwa wá bá àwọn àgbàlagbà, wọn wá sọ ìdí ẹ̀ fún wa pé bàbá wa, ìyá wa lólórí ọ̀tá wa. Bẹ́ẹ̀ ni. So bó ṣe rí nìyẹn. Tó bá ṣe, a máa tún fún yín.
Àdìtú nìyẹn o.
So bọ́n ṣe ń ṣe nìyẹn. Tó bá jẹ́ àgbà àtijọ́ tó sì dàgbà, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ bí bàbá ẹ, bí ìyá bàbá ẹ bá kọ́ kú, wọn ló sì pọ̀ tá ẹ̀ kan. Tí ìyá ẹ bá kú, wọn ló ti ṣẹ́gun gbogbo lórí ọ̀tá ẹ̀.
Báwa ni òbí ṣe jọ́ta ọmọ tó
Bọ́ bẹ́ẹ̀ bó ṣe rí ó ní. So a súnmọ́ àgbà, àmọ̀ ìjìnlẹ̀. Kí wọ́n sọ fún mi ṣe lọ bèrè láwọn tó bá wà ní 80 years, 90 years, wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ tí mo ń sọ yìí pé correct ni. Tàbí kó o fóun bàbá ẹ pé bàbá mi, mo gbọ́ nǹkan báyìí, á gbọ́ lẹ́nu bàbá ẹ pé àwọn àgbà àtijọ́ máa ń sọ, á sọ pé yes ni. Tó bá jẹ́ ọmọ tó wá farabalẹ̀, á wá ṣàlàyé fún ẹ. So bó ṣe rí nìyẹn.
So kò kí ń dùn yín, wọ́n ní babaláwo ni àpènà.
Ilé tó gbòòsì kankan kò sí ọba wò ẹ́ kò bá ní kinní kankan.
Olúwo Òṣùgbó.
Ó láwọn tó sọ pé kò sọ ọlọ́pàá tí mi mọ̀ pé international 419 lèmi, kò sí gbogbo ẹ̀, kò sílẹ̀ tá à ń jẹ́ ẹ̀. Tó bá ti gbajúmọ̀, tó lówó lọ́wọ́, bàbá mi sọ fún mi ohun gbogbo ifá tí ìlọ́wọ́ dá fún ló ṣe fóun, gbogbo ọ̀rọ̀ tó ń sọ fóun nígbà tó ń lówó. So bó.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.